Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ti pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Eku òkè bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ẹ̀sìn ní a máa wòran abẹ́rẹ́ kí n ṣọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ á máa bá ìsàn bá ọkàn. Ibi tọ́rọ̀ Nàìjà dé, kò sẹ́ni tó ń kó yàgbá. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn ó ti ń dọ̀bẹ̀lù lórí iná o. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé ọmọ Yorùbá, ẹja padà sílé. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìbànújẹ́ lójoojúmọ́, ẹkún àtọ̀fọ̀ ní ìlú Nàìjà. Àlejò onílé lẹ́kún, wọ́n ní àkàwọ̀ gbéra ká máa wò. Ọ̀pọ̀ àwọn lórí Nàìjà wọ́n ti gba àbọ̀dé, ẹja àfúrà o. Kó má bàa wá di wípé omi àpàdà tẹ̀yìnwọ̀ gbílẹ̀ nu. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó ń da Nàìjà rú, díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ ta Yorùbá ṣe nílẹ̀ Yorùbá gan la jọ wà o. Òkun òde kòkó nínú mọ́mọ́nú, àwọn tó ń gba rìbá mọ́ra wọn o. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá ronú kí gbogbo wa ó lè bọ́ lóko ẹrú. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó fẹ́ gba Yorùbá wọ́n ń wọ́nà láti mú wọn kúrò. Ọmọ iná là ń rántí ná, Yorùbá ni wọ́n ń rán síra wọn. Yorùbá, ẹ jẹ́ àyípadà kájọ jàjà yìí lájàyè o. Kọlọ́run lè bá wa ṣe kílẹ̀ Yorùbá yìí yóò lè gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kí n ṣe pé ló já
Ẹ bá wa pín, ẹ bá wa pín, a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò.
Tá ò ní lè ṣera wa. Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, alẹ́ ẹni tó bá dalẹ̀ abalẹ̀ lọ o, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹni tó bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Alẹ́ ẹni tó bá da Yorùbá òwe ní tọ́jọ́ sẹ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹni bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ọmọdé ló da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àgbà tó bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ọkùnrin tó bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Obìnrin ló bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Onílé tó bá da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Blessing Sùúrù, ẹ káàbọ̀. Fátókun Olúwadámiláre, ẹ káàbọ̀ sórí ètò.
Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹ ṣí ẹ pín, ẹ yí sí YouTube bóyá ẹ ṣí ẹ.
Òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ìbílẹ̀ tó da Yorùbá.
Johnson Ajíṣafẹ́, ẹ káàbọ̀, ẹ bá wa pín.
Da Yorùbá òwe ní tọ́jọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Orí omi Yorùbá ó lápá wọn lórí. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àní ilẹ̀ Yorùbá ó la gbé wọn. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àní afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá ó la gbé.
Ẹ bá wa pín, ẹ bá wa pín.
Gbogbo ẹni tó ń kólé kó wájà tó tún kóló. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tí ò bá láàfíà ní ilẹ̀ Odùduwà. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ tó ń da Yorùbá. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àní gbogbo ẹni tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ tó ń da Yorùbá. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tó ń fìjẹkújẹ ní Yorùbá lára. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Àní gbogbo ẹni tó ń fìjẹkújẹ ní Yorùbá lára. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tó ń fẹ̀jẹ̀ tá làkàṣàrà rìn. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kùn òjijì. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo ẹni tó ń pa bọ̀dì.
Ògún mi lóye Bùnmi, ẹ káàbọ̀.
Ọlọ́run tó pa fara òun la pa wọ́n.
John Oyè, ẹ káàbọ̀. Ẹ máa like, ẹ máa love, ẹ máa pín.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹni bá fẹ́ Yorùbá ṣe rere, ẹni bá.
Fẹ́ Yorùbá ṣe rere, ẹni bá fẹ́ Yorùbá ṣe rere o, ẹni fẹ́ Yorùbá ṣe rere o, ẹni bá fẹ́ Yorùbá o ènìyàn. Ẹni fẹ́ Yorùbá ṣe rere. Alẹ́ ní tó bá fẹ́ Yorùbá o ènìyàn. Ẹni fẹ́ Yorùbá ṣe rere. Ọlọ́run tó pa Ísírẹ́lì mọ́ ò la pa wọ́n. Ẹni fẹ́ Yorùbá ṣe rere. Torí wọ́n fẹ́ràn Yorùbá o, wọn ò ní pa. Ẹni fẹ́ Yorùbá ṣe rere. New glory, èmi náà ò ní bá wọn kúkú ojú. Ẹni fẹ́ Yorùbá ṣe rere. Ọlọ́dún púpọ̀ bẹ́ẹ̀ mà ní bá wọn roko ìgbà. Ẹni fẹ́ Yorùbá ṣe rere.
Ẹ já lọ kọ anthem wa. A ti sọ pé àní waste time mọ́. Ẹ pín, ẹ̀yin ẹ ṣáà ti pín káwọn èèyàn tètè wọlé. À ń bẹ̀rẹ̀ ètò nìyẹn.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí, mo kí yín pé káàbọ̀. Yorùbá ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Èmi náà ni mo wá sọ́dọ̀ yín lánàá, èmi ni mo wá bá yín lánàá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Èmi náà lẹ rí lánàá, èmi náà tún ní ilé ní. Èmi lẹ tún máa rí lọ́la lógo Ọlọ́run láṣẹ Ọlọ́run. Ẹ ní kú, èmi náà ò ní kú, ikú kan ò ní wá pa. Ẹni bá ní ká kú kó máa nìṣó sọ́run dè wá. Àyíká ayé la máa bá wọn jà, ní bá wọn jà àyíká ọ̀run. Lágbára Ọlọ́run lọ́ba, lágbára Ọlọ́run ọba àláùrà, ikú kíkú ò ní yà sílé wa, àrùn kárùn ò ní yà sọ́dẹ̀dẹ̀ wa. A máa bá wọn fi ara líle dẹ́gbẹ̀rà ni. Ikú kankan kò ní pa wá tọmọtọmọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wá bá mi pín ètò. Àmọ̀ràn tí mo wá fún àwọn gómìnà South West lénìí, àmọ̀ràn tá a ti jáde láti lọ gbà lọ́dọ̀ àwọn èèyàn ni, tá a ti lọ bá àwọn èèyàn lọ́tùn lósì láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ọ̀rọ̀ bí ìran Yorùbá ò ṣe ní parun, pàápàá jùlọ lórí ilẹ̀ wa gangan tó jẹ́ target fáwọn ará òkè ọya tí wọ́n ń sọ wípé ilẹ̀ Yorùbá gangan ilẹ̀ àwọn ni, àwọn dẹ̀ fẹ́ jogún ẹ̀. Ṣé rí kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wò mí? Ṣé rí àwọn ará bí oríṣiríṣi ọgbọ́n ló wà lọ́wọ́ wọn o. Tó bá lo ọgbọ́n Tó bá lo ọgbọ́n tààrà láti dọ́gbọ́n pé káwọn máa gbà kán ṣáà máa migrate wá lójoojúmọ́, tó bá dọ́gbọ́n ẹ̀ tí ò bá bọ́ sí, wọ́n á tún lo ọgbọ́n kejì.
Power off.
Ẹ má bínú sí mi. Ṣé rí àwọn aráabí tó oríṣiríṣi ọ̀nà náà máa máa dá, oríṣiríṣi ọgbọ́n náà máa máa dá láti rí i pé wọ́n fulfill tí wọ́n fẹ́, tí wọ́n plan lọ́kàn wọn láti ṣe. Ṣùgbọ́n tó bá gba ọ̀nà àkọ́kọ́ tó ò bá tán bá rí i pé wọn ò fẹ́ succeed, wọ́n á try ọ̀nà kejì.
Wọ́n á try ọ̀nà kẹta. As a matter of fact, ọ̀nà tó wà lọ́wọ́ wọn á fẹ́ tọ̀nà oríṣi bíi 10. Wọ́n ti ń lo bí ọ̀nà bíi mẹ́ta fún wa táwa fúnra wa tá a fúnra sí. Àkọ́kọ́ nínú ẹ̀, òun ni ẹran tó fi ń jẹko. Ẹran tó fi ń jẹko tí wọ́n sọ fún yín, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní oko ni wọn ò lè lọ sóko mọ́, tó jẹ́ pé Fúlàní ti take over ibẹ̀ mọ́ wọn lọ́wọ́. Níbi tí àwọn èèyàn wá ponú dé, níbi tí wọ́n ń gọ̀dé, ẹ má bínú statement mi o, bó ṣe ká mi lára ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló tún ń ta ilẹ̀ wa fún Fúlàní. Ilẹ̀ tírantíran tiẹ̀ fi ilẹ̀ tí bàbá tó bí wọ́n tó bá ti tà fún Fúlàní, kí ni wọ́n fẹ́ jogún bá débi tí wọ́n náà tún kí ilẹ̀ yẹn mọ́lẹ̀ tó ló fẹ́ tà fún Fúlàní? Ṣé rí eléyìí, ọ̀nà kan nìyẹn tí wọ́n ń gbà tí wọ́n dẹ̀ ṣe ń dọ́gbọ́n yẹn. Percentage tó ń rí mú nínú ẹ̀, nínú achievement wọn, wọ́n lọ sórí 100%. Ìtàn rí mú nínú ẹ̀ ò tí ì ju bíi 15%. Ṣé rí ọ̀nà kejì, òun ni ọgbọ́n tí federal government tán sọ tí mo kà jáde fún yín lánàá. Tí Èkó ni mo kà fún yín, gbogbo state pátápátá pátá, máa kà tàwọn other state fún yín nígbà tó bá tó àkókò. Kì í ṣe níyì o, mo sì ń ṣe compilation ẹ̀. Gbogbo state pátá náà ti kọ ilẹ̀ jáde tán fẹ́ gbà. Ẹ jẹ́ kí n wá sọ àṣírí kan fún yín. Ṣé rí ọgbọ́n kejì yẹn tó máa ń sọ pé federal government, àwọn wo ni federal government? Ṣèbí Nàìjíríà ló ń jẹ́ federal, ló ní federal government. Àwọn wo ni Nàìjíríà? Ẹ̀ ṣe àwọn Fúlàní náà ni. Gbogbo bó ṣe wà yẹn, wọn ò gọ̀, ọpọlọ wọn ò dàrú, ní tó ń sọ yé wọn. Ńgbà tán bá bí odindi gbogbo wọ́n ti gba gbogbo Èkó. Ẹ wo tí mo kà jáde fún yín lánàá, wọ́n ti gba gbogbo Èkó already. Ọgbọ́n kejì tán dá fún yín nìyẹn. Wọ́n á ní federal government gbẹ́sẹ̀ lé. Ta ni federal government? Kí ló dé tí ọ̀rọ̀ ilẹ̀ yẹn fi ká Màlámì lára, Chika Màlámì? Kí ló dé tó fi ká lára ju any other person lọ? Ẹ bá mú yẹn dání, ẹ mọ̀ pé second step zon take nìyẹn. Nínú ìyẹn, wọ́n dẹ̀ máa achieve at least 5 to 10% nínú ẹ̀ lára 100% tó fẹ́ lọ láti rí i pé totally àwọn generate gbogbo, àwọn gba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá fún ìran wọn. Ẹ máa kọ́ o, wọ́n ti àkọ́kọ́, bàbá mi àròpọ̀ kò ní bàjẹ́ fún yín, ẹ káàbọ̀ sórí ètò. Àkọ́kọ́, wọ́n ti sọ fún yín clearly yìí pé ọ̀nà tán lè gbà, wọ́n ti jogún inú igbó yín, gbogbo forest yín, wọ́n ti take over almost 20-30% of it náà achieve lórí láti inú forest tán take over. Wọn ò jẹ́ kẹ́ ẹ rí lò. Àwọn èèyàn wá ń tà á fún wọn. Àwọn bàbá tiwa wọ́n wá ń tà á. Kódà ara àwọn youth bíi tèmi tí bàbá ẹ̀ sì wà láyé tó gbé ilẹ̀ yẹn tó ń tà fún àwọn Fúlàní. Ara àwọn ọba mi, àwọn ọba òpònú, ẹ̀yin kábíyèsí tẹ́ dúró lórí òtítọ́, ẹ forí jì mí, ẹ forí adé jì mí. Ewé oríjì ló ní kẹ́ ẹ forí tèmi jì mí torí mi ò ṣẹ̀ sí yín o. Ṣùgbọ́n àwọn ọba tó ponú tí wọn ò láròjinlẹ̀ ni mò ń bá sọ̀rọ̀, tí wọn ò ní àròjinlẹ̀ pé tí bàbá tí wọ́n bá gbé bẹ̀tà, kí làwọn fẹ́ wá dé bá? Irú àwọn ọba yẹn, wọ́n á mú ilẹ̀ wọ́n tà fún Fúlàní, wọ́n ti achieve kan bẹ̀. Ìkejì òun ni lórí ọ̀rọ̀ federal government fẹ́ gbẹ́sẹ̀ lé ilẹ̀ tí Èkó ni mo kà sétí gbọ́ yín, tí list yẹn jáde. Àwọn other state, list yẹn máa jáde nìbàdàn, lábẹ́òkúta, ní Lagos State, ní Ọ̀ṣun State, lọ́ṣogbo, lákùrẹ́, lóńdó State, ní Èkìtì, l'Adó Èkìtì, gbogbo ẹ̀ pápátá ní list yẹn máa jáde. Ẹni yẹn ti guarantee pò máa send ẹ̀ sí mi, wọ́n á gbé jáde, máa kà fún yín. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ìhòhò lẹ́wà. Ṣé ẹ rí gbogbo tactics tán ní, wọ́n máa máa dọ́gbọ́n máa mú jáde lẹ́yọlẹ́yọ ni. Mo dẹ̀ fẹ́ sọ kinní kan fún yín lẹ́ni kí n tó fún yín ní kẹta. Ẹ̀yin tẹ́ ẹ bá believe yìí pé Buhari lọ̀tá yín, ẹ ti gọ̀, ẹ gbọ́n. Buhari ò ń ṣọ̀tá mi. Buhari is never my enemy. Buhari is never Nigerian problem. Ẹ̀yin tẹ́ bá sọ pé Buhari ni problem Nigeria, wà láìtàláì ṣọwọ́ bí láì wà sílà wà, ó yẹ kí wọ́n la orí yín bí eléyìí kan kó ọpọlọ yín jáde, ká lọ mú, ká lọ kó nǹkan míì kan kó sórí yín ni. Torí yín bá pé dáadáa, ẹ mọ̀ pé kì í ṣe Buhari ni wàhálà Nàìjíríà, kì í ṣe Buhari ni problem. Buhari is never in any way my problem. He is never Nigeria problem lọ́dọ̀ kankan. Wọ́n lámùkún ẹrù ẹ wọ́ lókè lẹ́ ń wo ẹ̀wò sàlẹ̀. Ẹ̀yin ẹ̀ ní àròjinlẹ̀ kẹ́ ẹ rò ó pé nígbà tí Buhari ò dé, ṣé Nàìjíríà gan rọgbọ? Nígbà tí Jonathan ò dé, ṣé Nàìjíríà gan dẹrùn? Ẹ ní àròjinlẹ̀, ẹ wá pariwo Buhari, Buhari, Buhari. Buhari ò ń ṣe problem mi.
Buhari ń jà fún ìran ẹ̀ ni. Buhari ń jà pé kí ìran òun kó má gbé sóko ẹrú. Adéjọkẹ́ Adédàpọ̀, you are welcome, màmá mi. Kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ẹni bá ro kúrú ẹ, kó máa nìṣó sọ́run ni, tàbí tó bá ro kúrú ọmọ ẹ tàbọ́kọ ẹ, kó máa nìṣó sọ́run, màmá mi. Mo ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ lè sọjí, kẹ́ ẹ ronú padà sẹ́yìn, kẹ́ ẹ tún rò síwájú, ẹ rò sọ́tún, ẹ rò sósì. Buhari kọ́ ni problem Nàìjíríà. Ẹ má bá Buhari jà, ẹ fi Buhari lẹ̀. Buhari kọ́ ni problem yín. Á tiẹ̀ wá jẹ́ pé Buhari gan tó tiẹ̀ wà láyé, ìbá ṣe pé Buhari ò tiẹ̀ wá wà láì, ìbá ṣe pé òdìjìnà Buhari tiẹ̀ wá tún ní ìbá tún ẹ̀ tún ṣe é sọ díẹ̀. Buhari is never Nigerian problem. Let Buhari be. Nigerian problem has been in existence since 1914. Wàhálà Nàìjíríà ti wà, ó ti ń generate láti 1914 ní wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa máa generate lọ ní, kò lè tán láéláé. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ fún wa lórí ọ̀fẹ́ pé ní 2014 pé ká fòpin sí wàhálà yẹn. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ yín èèyàn ẹ̀ sọjí, iye yín ò sọjí, ẹ̀ kíyèsára ní ò jẹ́ kó tó di 1914 ló yẹ kẹ́ ti máa ké. Ẹ wo Hong Kong tí wọ́n fagídí gbé sára China. Hong Kong, kó tó di pé ọdún wọn pé náà ti ń ké tó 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 tó. By the time tá a bá pé 100 years à ń lọ, tá a bá pé 100 years à ń lọ, wọ́n pariwo, wọ́n sun ẹkún, wọ́n kéde, wọ́n agitate, wọ́n protest, wọ́n ṣe everything. Nígbà tó pé 100 years, wọ́n ní ká lọ ṣe referendum. Wọ́n dẹ̀ ṣe referendum. The next thing tó ṣẹlẹ̀ ni pé wọ́n àti èèrà ilẹ̀ wọn, èèrà Hong Kong ló sọ pé kí Hong Kong dá dúró, pé àwọn ò bá wọn ṣe mọ́. Wọn ò dẹ̀ ṣe àní-àní, wọ́n ṣe referendum, gbogbo wọn dẹ̀ dìbò yẹn lótìtọ́ àtòdodo. Wọ́n dẹ̀, Hong Kong dẹ̀ jáde kúrò lára China. Lẹ́ni, Hong Kong is an independent nation. Orílẹ̀-èdè ọ̀tọ̀ ni wọ́n. Wọ́n ti ní owó tiwọn, wọ́n ti ní anthem tiwọn, wọ́n ní national team tiwọn, wọ́n ní airport wọn, wọ́n ní army tiwọn, wọ́n ní immigration tiwọn, wọ́n ní everything tiwọn, wọ́n ní police tiwọn. Independent nation. Yorùbá, kó tó di 2014 ló yẹ ká ti máa pariwo, ká ti máa kéde. Gbogbo wa la sùn, tá à ń họrun, tá à jarun pa ń bò wá dójú ẹ̀ gan-an. Anyway, a lè sọ pé a tún jẹ̀bi, torí ìgbà tó bá wù Ọlọ́run ló máa ń ṣe nǹkan ẹ̀. Àkókò tọ́lọ́run sọ pé ó ti tó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, àkókò yẹn la bẹ̀rẹ̀ yìí. So a lè blame ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pé ètò yìí náà, ẹ ṣí ẹ. Kí ló dé tó ń jẹ̀rẹ̀ kùrẹ̀kù lójú kan? Àkókò tọ́lọ́run sọ pé kó bẹ̀rẹ̀, àkókò yẹn la bẹ̀rẹ̀ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a ti bẹ̀rẹ̀ ní 2014, àbá tún ti bá débì kan. Ó ṣeé ṣe kó jẹ́ pé by the time tó máa fi pé 2014 yẹn gan, ó ṣeé ṣe kí wọ́n sọ pé káwa náà lọ ṣe referendum bí Hong Kong ṣe ṣe. Mo dẹ̀ ń tẹnumọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, tẹ́ ẹ bá study àwọn North dáadáa, tẹ́ ẹ bá study àwọn Fúlàní, ẹ mọ oríṣi ẹ̀dá èèyàn tó ń jẹ́ wípé tó bá sọ pé àwọn máa ṣe nǹkan kan, wọ́n máa ṣe ní ṣàkóso tó máa yẹ. Ẹ má jẹ́ parọ́ fún yín. Tẹ́ ẹ bá lọ gbọ́ ìtàn ní tó ṣẹlẹ̀ nílọrin, ẹ mọ̀ yín pé Álímì tó gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá, ó dúró, wọn ló dúró nígbà lọ́jọ́ kan, ó wo ilẹ̀ yẹn títí, ó ní kò sí nǹkan tó máa mú kí àwọn tó máa dá wọn dúró láti má gba ilẹ̀ Yorùbá yìí. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn máa gbà. Bàbá ẹ̀, bàbá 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 ẹ̀ tó ń pè ní Ottoman Danfodio ti sọ fún wọn pé ilẹ̀ Yorùbá yìí, ara táwọn fẹ́ fi jogún ni. Òun náà ṣe rọra ń dọ́gbọ́n súnmọ̀ gẹ́rẹ́rẹ́, wọ́n ń súnmọ̀ gẹ́rẹ́rẹ́, wọ́n ń súnmọ̀ gẹ́rẹ́rẹ́ tó fi súndé Ìlọrin. Ìlọrin tí Álímì dé, wọn ló dúró lọ́jọ́ kan, sọ pé ilẹ̀ yìí máa sàn fún, ó máa lọ́ra o, pé gbogbo ohun tóun bá lè sà nípa lòun gbọ́dọ̀ sà láti rí pé òun gbalẹ̀ yìí. Ẹ lọ ka ìtàn. Èmi ọmọdé ni mo jẹ́ lọ́dọ̀ gbogbo yín o, ṣùgbọ́n mo súnmọ́ àwọn àgbà, mo gbọ́tàn. Tí bá gbọ́ tẹ́ni, màá gbọ́ tẹ́ni, màá gbọ́ tẹ́ni, màá wá yọ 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 ńbẹ̀, màá fi wéra, màá compare ẹ̀, màá mú òtítọ́ jáde. Álímì pinnu lọ́kàn ẹ̀ pé òun máa gba Ìlọrin, ó dẹ̀ gbà. Lẹ́ni, Ìlọrin ò sí lábẹ́ Yorùbá o. Ẹ̀kan wo lẹ̀ ń sọ Yorùbá ńlọrin ni? Ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Ọlọ́run ti pín wa pẹ̀lú omi. Jẹ́bà ní boundary ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Omi yẹn ló pín wa. Ibẹ̀ èdè Yorùbá náà ń sọ ń Jẹ́bà. Èmi débẹ̀, mo fojú mi rí, wọn ò fi pàtàn fún mi. Mo wọ ààfin ọba Jẹ́bà.
Kódà mo jòkó ti kábíyèsí, mo bá kábíyèsí ya fọ́tò. Ọba ibẹ̀ tún sọ ìtàn fún mi bí ìlú yẹn ṣe jẹ́. Mo mọ ìtàn Jẹ́bà dáadáa, ọba yẹn sọ ìtàn ibẹ̀ fún mi. Ìtumọ̀ Jẹ́bà, ó jẹ́ bàbá, ó jẹ́ bàbá ni ó di Jẹ́bà, ó jẹ́ bà, ó jẹ́ bà, ó jẹ́ bàbá, ó jẹ́ bàbá, ó jẹ́ bàbá, ó jẹ́ bà, Jẹ́bà, Jẹ́bà tó di Jẹ́bà lẹ́nìí, ó jẹ́ bàbá. Tán bá ti lọ ṣe ìrúbọ tán, ti ṣe ètùtù wọn tán, tán ṣe, wọ́n á wá padà wá. The next thing tẹ́ máa gbọ́ ni pé ó jẹ́ bàbá. Kẹ́nikẹ́ni má ìpè mí. Wọ́n ló jẹ́ bàbá, ó jẹ́ bàbá yẹn ló di Jẹ́bà. Àwọn ìlú kan tí wàá tọ̀ síbẹ̀, gbogbo ẹ̀ ní mo ti rìn. Mo dé Àpàdó. Tẹ́ ẹ̀ bá mọ ìtumọ̀ Àpàdó, máa sọ ìtumọ̀ ẹ̀ fún yín, torí mo dọ́dọ̀ kábíyèsí ọba Alápàdó, ó sọ ìtàn ìlú wọn fún mi. Mo Ìgbómìnà, Ògbó mọ ọ̀nà ló di Ìgbómìnà. Mo dọ́dọ̀ wọn, wọ́n sọ ìtàn ẹ̀ fún mi. Ògbó ọ̀pá ló ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀pá mọ ọ̀nà. Lọ́ba ti ń lọ, wọ́n á fi ọ̀pá yẹn gúnlẹ̀. Ibi tọ́pá yẹn bá ti nọrí sí, wọ́n á tún máa tọ́ lọ. Òun ló di Ìgbómìnà. Ilẹ̀ Yorùbá ni. Mo dé Ṣàó, níbi tí kábíyèsí Ọ̀họ̀rọ̀ ti ìlú Ṣàó tó ti ń ṣọba wọn. Mo dé ààfin ní ọ̀dọ̀ Ṣàó, mo gbọ́ ìtàn, mo dẹ̀ mọ̀ dájúdájú pé láti Ọ̀yọ́ Aláàfin ní ìlú Ṣàó ti ṣàn jáde tán ti wá tẹ̀dó sí Ṣàó. Ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n lè ní kọ́, àwọn Fúlàní ló pàṣẹ gbogbo ẹ̀. Now, àmọ̀ràn tí mo wá mú wálé ní kí n má fò ó fún àwọn governors ní gbogbo South West tí mo dẹ̀ fẹ́ kán note. Tó bá wù yín kẹ́ ẹ gbé iṣẹ́ ṣe lé lórí, tó bá wù yín má ṣiṣẹ́ lé lórí, but èmi ń sọ eléyìí torí wípé kóńdó ń bọ̀, ọ̀gọ́ ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ àníkẹ́ má ìpè wá, ẹ̀ kì í gbọ́. Ẹ ní sùúrù. Kì í dẹ̀ ṣe tó fẹ́ dá sétò, ó kàn fẹ́ bá mi sọ̀rọ̀ ní ṣe bá ní sùúrù, ó bá ti pè lẹ́ẹ̀kan tí wọ́n bẹ̀ fi sùúrù sí. Ṣé ẹ rí, mo ń sọ kinní kan, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, mo dẹ̀ fẹ́ fi Governor Akérédolú ṣe point of contact fún yín. Ẹ̀yin gómìnà kan, ẹ ti ya létí lápá ọmọ, ẹ fẹ́ gbọ́ràn, ẹ fẹ́ classify ara yín gẹ́gẹ́ bí bàbá. Ọ̀rọ̀ lọmọ elétí jẹ, àní jẹ́ kẹ́ ẹ sinmi. A máa bùjọ yín ni, a máa sọ fún yín ni títí tẹ́ fi gbọ́dọ̀ gbọ́. Tẹ́ ẹ bá dẹ̀ sọ pé dandan ẹ ní gbọ́, ẹni tí ó mojú ẹni tí ò bá ń gbọ́ tó ojú ẹ̀ máa rí, ojú yín á rí. Ẹ pín, ẹ ṣí ẹ. Number one nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ kíyèsí, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ kíyèsí mass migration tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn tẹ́ ẹ̀ kíyèsí, ṣùgbọ́n tó wá jẹ́ pé lọ́dọọdún ló wá ń pọ̀ sí nísìnyí. Mass migration point yìí mò ń tẹnumọ́ fún yín. Tó bá wù yín, ẹ̀yin governors, kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́, àwa lẹ ṣe governor lé lórí. Mass migration tó ń wáyé nílẹ̀ Yorùbá láti north, wọ́n á load ara wọn kúnnú tírélà. Dangote á fi mọ́tò ẹ̀ load wọn wá, wọ́n á kó ọ̀kadà sísàlẹ̀, wọ́n á kó wọn sórí, wọ́n á tò wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí gbàtọ́ bá to ẹja sínú pálí, ẹja òkú Èkó. Wọ́n á kó wọn wọ ilẹ̀ Yorùbá. Bọ́n ṣe ń bọ̀ ní wọ́n máa máa drop wọn láti ìlú dé ìlú. Tọ́n bá dé ìlú kan, wọ́n lè drop àwọn 10, wọ́n á já ọ̀kadà 10 sílẹ̀ fún wọn, wọ́n á kí ọ̀kadà mọ́lẹ̀. Àtẹlẹ́ tí ògùn ọ̀kadà rí, á bọ́ sáàrin ìgboro, á bẹ̀rẹ̀ sí ní gun ọ̀kadà, á máa gún gbúgbúgbúgbúgbú, á bẹ̀rẹ̀ sí ní survey gbogbo ilẹ̀, á máa mọ ilẹ̀ káàkiri. Bọ́n ṣe ń kó wọn ní millions every day nìyẹn. At least trailer ó kó kòkó, trailer ó ṣàkéré, mo mọ̀ ó kéré, àrírú ẹ̀rí, trailer sì máa kó bíi 50 sí 100 tí wọ́n á load ara wọn sínú trailer takú. Tó bá dẹ̀ ti ń load ẹ̀bọ̀, kì í ṣe trailer kan, wọ́n á load ara wọn wá kẹ́rí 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 kẹ́rí. Ìmí wọn ń bọ̀, agbé nǹkan ìjà dání, agbébọn dání, á mú ọ̀bẹ dání, ọ̀bẹ tó jẹ́ pé tó bá fi gúnyàn bí elé ọ̀run làálàá. Ẹ̀yin gómìnà, ojú yín ò fọ́ ọ, ẹ ríran o, ẹ ríran, ẹ dẹ̀ létí o, etí yín gbọ́ dáadáa, kò di. À ń tẹnumọ́ eléyìí fún yín pé this mass migration tó ń ṣẹlẹ̀ yìí, it is time for you to act on it. Ẹ̀yin state tẹ́ jẹ́ ti Yorùbá, tẹ́ share boundary pẹ̀lú north, kẹ́ tètè react right now.
Ondo State, Ekiti State, Ọ̀yọ́ State, ẹ react now now before it's too late, kó tó di pé ọwọ́ yín ò ní ka. Ẹ ń wo pé ọdún mélòó mo fẹ́ fi ṣe gómìnà, ṣe pé màá kúrò ńbẹ̀, màá bọ́ àjàgà yẹn lẹ̀, kẹ́lòmíì tún wá gbé. Tó bá bàjẹ́ nígbà tiẹ̀, orúkọ ẹ̀ á wà lákọọ́lẹ̀ títí láéláé. Orúkọ ẹ̀ á wà lákọọ́lẹ̀. Ondo State, ẹ share boundary pẹ̀lú àwọn north. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tá a share boundary pẹ̀lú, ara ìran Yorùbá ni. Ní apá north lọ́hùn, a share boundary pẹ̀lú Kogi State. Àwọn tá a dẹ̀ share boundary pẹ̀lú ẹ̀ ní Kogi State, ilẹ̀ Yorùbá ni. A share boundary pẹ̀lú àwọn Bílò, Làǹpẹ̀sẹ̀, gbogbo wọn yẹn, they are still part of Yorùbá historically. A share boundary pẹ̀lú àwọn Ọbájánà and co, Ọbájánà títí tó fi wọ Kàbà, Lọ́kọ́jà, ara Yorùbá ni. Ṣùgbọ́n àṣà àṣìṣọ káti ẹgbàá pé north sì ni wọ́n, boundary ilẹ̀ Yorùbá sì ni. Ẹ ṣiṣẹ́, Mr. Governor Ondo State, ẹ make arrangement kí àwọn Àmọ̀tẹ́kùn yín àtàwọn volunteers tó bá ready, ẹ jẹ́ ká lọ mount gbogbo ọ̀nà yẹn. Any trailer tó bá wọ Ondo State tó fẹ́ tàbí tó fẹ́ kọjá, tó bá ti lè kó èrò bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa dá wọn padà ní kánmọ́nkẹ́bẹ́, ká máa return wọn padà síbi tán ti wá. Mo ń sọ eléyìí, mass migration is becoming rampant. Ó ti wá ń pọ̀ jù, ó ti wà unbearable fún àwa kan because inú wa ò dùn fún gbogbo tójú wa ń rí. Èyí tó yẹ ká rí, àǹfààní tó yẹ kó tiẹ̀ tún jẹ́ tiwa, àwọn kan tún kúrò lọ́dọ̀ tí wọ́n ọ̀pọ̀ pé àwọn ló ń gba highest allocation. Wọ́n á tún kóra wọn kúrò ńbẹ̀, wọ́n á kóra wọn wá sílẹ̀ Yorùbá ń bí, wọ́n á tún wá bá wa jẹ́ lájẹrun. Kí wá ṣàwọn nìkan o, the same thing ló ṣẹlẹ̀ sáwọn Ìgbò. Báwọn Ìgbò náà ṣe máa tí wọ́n ṣe migrate wọlé Yorùbá nìyẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ Ìgbò tẹ́ ń wo fídíò mi, tó bá wù yín kẹ́ fi ṣèbínú, tó bá wù yín kẹ́ má fi ṣèbínú, kò bí mi nínú. Ẹ jẹ́ kó ní kálukú dúró ságbègbè ẹ̀, kó develop àgbègbè ẹ̀ lásìkò yìí. Tá a bá ti pín tán, tó ní kálukú ti dúró, tẹ́ ẹ bá fẹ́ wá, ẹ̀yin Ìgbò, you are free. By then, ẹ tẹ̀lé òfin Yorùbá, òfin tó jẹ́ ti Yorùbá, ẹ tẹ̀lé. Màmá mi ọmọ bá lànà, you are welcome. Ojú òní tì yín, màmá. Ẹ ṣé tẹ́ dúró tì mí. Tá a bá ti pín, tí Biafra Republic ti wà, tí Odùduwà Republic ti wà, tí Àrèwá náà wà lọ́tọ̀, ẹ̀hẹ́n, á ti lófin tiwa. Tẹ́ ẹ bá fẹ́ wọ ilẹ̀ wa, òfin wa lẹ máa tẹ̀lé. There will be rules and regulations, there will be law. There will be law. So point kan ni mo ń sọ fún yín yẹn o. Now, ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan, ẹni yìí jẹ́ kí n gbé call ẹ̀. Hello, mummy, mo ń ṣe program lọ́wọ́. Ṣẹ́kọ̀ọ́ sí. Ok, ẹ máa ní kó wá sí. Now, mo ti ṣe àlàyé fún yín lórí ibẹ̀ yẹn. Ẹ máa pín program, ẹ má jẹ́ kó lọlẹ̀, ẹ má jẹ́ kó lọlẹ̀. Kẹ́dẹ̀ máa love, ẹ máa like ẹ̀, torí àwọn ẹ mọ̀ pé àwọn kan òun fẹ́ àwọn agent ẹni bí wọ́n wà níbí tán máa wá flag wa, wọ́n á máa sọ̀sọ́kùsọ nínú comments. So ẹni ẹ jẹ́ ká máa dúdúkúdú wọn. Number two, eléyìí tí mò ń sọ yìí, ṣé mọ̀ pé àwọn palẹ̀kùn gbé fún mi, get out, jáde tí mo kò fún mi lọ́jọ́ jẹ́ palẹ̀kùn gbé. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ dákun. Nígbà tá a bá ti ní special studio, so dandan a gbọ́dọ̀ ibi tá a bá rí àmánèjì ẹ̀ náà ni. Èkìtì State, ẹ̀yin náà share boundary pẹ̀lú àwọn north yẹn náà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tẹ́yìn náà share boundary pẹ̀lú, gbogbo wọn pátápátá ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, you must act. Governor Fáyẹmí, mo ti bú ẹ rí, ṣùgbọ́n mi ò bú ẹ mọ́. Bàbá mi ló jẹ́ ń sìn. O lè sọ pé o ò tó bàbá mi, ṣùgbọ́n bàbá ló jẹ́. Tọ́lọ́run bá fìyàn sáyè bàbá, èèyàn àpọ́nlé, ẹni àpọ́nlé ni ẹ, Governor Fáyẹmí. You deserve respect. Ẹ̀yin lẹ fi àyè sílẹ̀ láti tẹ́ etí sí àwọn aráàlú. Tó bá ṣe pé farabalẹ̀ fáwọn aráàlú ni, ẹ mọ̀ yìí pé ẹni tó ń gbé tó ń pọ́n gẹ̀gẹ̀ nìyí.
Dẹ̀ ń bẹ̀ yín pé kẹ́ fira yín sí àyè tá a fi máa máa pọ́n yín gẹ̀gẹ̀gẹ̀. Ọjọ́ táláyé ti dáyé lọ́lọ́run ti ṣerú ẹ̀ pé káwọn kan wà nípò ọlá, káwọn kan wà nípò ilẹ̀. Kò sí tó burú mbẹ̀, kò ń ṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ó wọ Ọlọ́run ló sọ ẹ́ dẹni lílá, ẹni ńlá tó sọ ẹ́ di governor fún millions of people. It's not kò Ọlọ́run ò ṣàṣìṣe. Ẹ̀yin gangan, ẹ̀yin lẹ́fẹ́ fọ̀rọ̀ yín ṣe bí ọ̀rọ̀ Sọ́ọ̀lù tọ́lọ́run déédéé yàn tọkàntọkàn, ṣùgbọ́n tó jẹ́ wípé at the end of the day ó kùnà, ó kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn yẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ̀ tẹ̀lé òfin Ọlọ́run. Ọ̀ ẹ̀ kì í ṣe títóbi, kì í ṣe mímọ̀ ṣe yín, kì í ṣagbára yín lẹ fi di governor. Governor Fáyẹmí, you must act now. Mass migration tó ń wọ Èkìtì, ẹ ti sọ pé ọ àkọ́bí Sultan ni ẹ o, Governor Fáyẹmí, but kò kàn mí o, ọmọ Yorùbá lèmi mọ̀ ẹ́ sí. You must act now. Ọ̀yọ́ àtọ̀ṣun, ẹ̀yin náà ṣe ẹ̀ boundary. Àwọn Ọ̀ṣun ò tiẹ̀ pọ̀ ní tiwọn. Àwọn tẹ́ ṣe ẹ̀ boundary pẹ̀lú kò sí no takòtako. Òótọ́ wọn lè jẹ́ Kwara, ṣùgbọ́n ìran Yorùbá ni wọ́n. Ẹ ṣe ẹ̀ boundary pẹ̀lú Ẹ̀rín Ilé, pẹ̀lú Ọ̀fà nkoko. So gbogbo wọn Yorùbá ni wọ́n. Wọn ò argue báwọn ò ṣe Yorùbá, Yorùbá náà ń bá ṣe. Ẹ act right away now. Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, you must act now. Mass migration tó ń wọ ìlú yìí, tó ń wọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá gbégbèsè, ìran dé ìran dé ìran dé ìran yín, wọ́n á máa gbé yín ré ni nígbà tó bá yá. Torí the best time tẹ́ gbọ́dọ̀ take action ni, ṣùgbọ́n ẹ̀ ń wòran, ẹ̀ fẹ́ sọ̀rọ̀. Mò ń sọ eléyìí. Then ẹ̀yin tẹ́ wà lógùn State, tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ wá ṣàyà yín. Ẹ̀yin lẹ́ wá tẹ́ wá takú pátápátá, tẹ́ wá ta, tẹ́ ẹ fárígá bíi máṣíìnì Ìgbò tó kọṣẹ́. Advice mi nìyẹn o, mo dẹ̀ ń tẹnu mọ́. Kì í ṣe ilẹ̀ Ìgbò, kì í ṣe ilẹ̀ Haúsá nìkan àti Ìgbò. Ìgbò tó bá tọkọ̀ déédéé lòdù ara wọn sínú mọ́tò tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kí ni wọ́n fẹ́ wá ṣe? Kí ni iṣẹ́ tó fẹ́ wá ṣe? Ìlú ọ̀fararọ, ìlú òrojú, ìlú òráyè, kí náà sá kúrò lọ́dọ̀ tí wọ́n tó ń sá wá sílẹ̀ Yorùbá fún? Àwa tá a jọmọ Yorùbá, àwa ò ríbi sá lọ. Mo la fẹ́ wọ̀? Àwa ò ríbi sá lọ, àríbi wọ̀. Kẹ́ni kó dẹ̀ máa múra bọ̀, kó máa bọ̀, kó dẹ̀ wá, kó fẹ́ wá máa jẹ gàba lé wa lórí. We will not take it. Ó dìgbà tá a bá ti tẹ́ bá sún wa sún wa débi tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ sí ní fèsì ara wa, ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé yes, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá tẹnu lásán. Àwa ń sọ léyìí torí pé kí ni àwọn bàbá wa sì sọ fún wa pé ọmọlúwàbí ni wá. Àwa dẹ̀ ni ọmọlúwàbí ni wá lóòótọ́, a fi tọmọlúwàbí sí i. Tẹ́ ẹ bá ti mú kí a mú tọmọlúwàbí kúrò, á mú kejì tó ṣe kejì á gbé wọ́. That is number one thing, action tẹ́ gbọ́dọ̀ take note, tẹ́ dẹ̀ gbọ́dọ̀ react sí ní kánmọ́nkébé. Mass migration tó ń wọ ilẹ̀ Yorùbá, ó bù àyà, ó kọjá àfẹnusọ. That is the first. Second tí mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, mo tún sọ ọ́, mò ń tẹ̀ mọ́ yín létí. Mo dẹ̀ ń fi gómìnà Akérédolú ṣe point of contact fún yín. Èmi ń bẹ̀ yín ni. Ṣé ẹ rí, it is time now tẹ́ ẹ gbọ́dọ̀ fagilé ọ̀kadà. Ìbá aṣọmọ Yorùbá, ìbá àmàṣọmọ Yorùbá, ẹni tí ò bá rọ́kadà gùn, kó lọ gun taxi. Ẹ wọ́gi lé ọ̀kadà, torí tí n bá sọ pé kẹ́ ẹ wọ́gi lé ọ̀kadà, kẹ́ ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá nìkan máa ṣe, kẹ́ ẹ bá ní gbogbo foreigners tó bá ń ṣọ̀kadà nílẹ̀ Yorùbá, á léwu, á ṣe, ó lè le díẹ̀ kẹ́ tó lè sọ tiwọn tán, ṣùgbọ́n it will be better kẹ́ ẹ bá ní gbogbo wọn pátápátá. Tó bá wà lẹ́ni tó ready, tó tó ọmọ Yorùbá tó fẹ́ ṣọ̀kadà, ẹ jẹ́ kó wá padà register. Á dẹ̀ prove fún yín pé lótìtọ́ àtòdodo ọmọ Yorùbá lòun. Á mú attestation ẹ̀ wá, that is state of origin ẹ̀ tó máa mú wá, tábí ẹ̀ orúkọ ẹ̀ pé lótìtọ́ àtòdodo ọmọ Yorùbá ni. Kò possible kọ́ ọmọ Fúlàní wá bá yín kó lóun ọmọ Yorùbá, kó ní kẹ́ ẹ ṣe state of origin fóun, kọ́ dẹ̀ ṣe fún ẹni. Ibi tó bá ti gba irú state of origin yẹn tán, rí pápá lẹ́ni tó dẹ̀ ṣe state of origin tó dẹ̀ gbé ti Yorùbá jáde, ẹni tó issue ẹ̀ jáde yẹn, ó yẹ kó lọ sẹ́wọ̀n 21 years. Now, ọ̀kadà, tẹ́ ẹ̀ bá mọ ibi evils tí ọ̀kadà tí àwọn aráabí yìí ṣe ní ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá mọ aburú tó cause, máa yán díẹ̀ fún yín. Number one, wọn ò ṣàdédé ṣe ọ̀kadà, wọ́n wá survey ilẹ̀ wa ní. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ ṣe findings yín, wọ́n ẹ mọ̀ pé lótìtọ́ wọ́n survey ilẹ̀ ni. Torí ìgbà tó bá máa dá pa, tó bá máa gbọ́ aago gbọ̀ngàn, Ibi tẹ́yìn tẹ́jọ́ mọ nílẹ̀ tẹ́ ẹ̀ mọ̀, wọ́n á sọ fún yín pé àwọn ọmọ bẹ̀. Ọ̀kadà ọmọ Yorùbá, ibi tí a sọ pé òun ò lọ, Fúlàní á gbé yín débẹ̀. Iṣẹ́ ibi tó fọ́nì sí, tí n bá já mi, tí n bá parọ́, ẹ máa já mi o. Ẹ gbọ́kadà Fúlàní tàbá Haúsá, ẹ júwe ibì kan fún pé bí bàbá yìí kò má bẹ́ẹ̀ o, anijọ́ ẹ make e go, e dey go, e go, you know the place you dey go, let's go. Agun ọ̀kadà yẹn á máa gbé ẹ lọ, kò mọ bẹ́ẹ̀ rárá. Ìwọ ni wàá tún júwe ọ̀nà fún, tí wàá fi ọ̀nà hàn, á dẹ̀ gbé ẹ débi tó ń lọ. Àwa ń gùn ọ̀kadà, á mọ bó ṣe rí. Wọ́n sọ̀vé ọ̀nà ni. Ìmí wọn ò mọ̀ ọ̀kadà yẹn ń gùn, á gùn fọ́fọ́fọ́fọ́, á fi fọ́rọ́rọ́, á bọ́ sẹ́nu mọ́tò. Ibi tó ti ń tíra àti sá, á wọ́n mọ́lẹ̀ gbogbo ojú àbó, á dìde, wọn á bá túwìtì ẹ̀, wọ́n á ṣe, á tún bẹ́gun ọ̀kadà yẹn. Ọjọ́ kejì, ẹ̀ rí pé wọ́n ti plaster ojú ẹ̀, òtún ti ń gun ọ̀kadà yẹn. Ṣé rí ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, it is time for you to ban òyìnbó. Ṣé ban ni àbí ban? Ẹ má bínú mi, ìgbó òyìnbó, ọmọ Yorùbá ni mí. It is time for you to ban ọ̀kadà riders ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tẹ́ ẹ bá dẹ̀ máa approve ẹ̀, ẹ jẹ́ kán wá register sọ́dọ̀ yín, kán dẹ̀ jọ ojúlówó ọmọ Yorùbá. Tó bá jọmọ Ọ̀ṣun, bóyá ọmọ Ẹdẹ ni ẹ tó dẹ̀ wà lákùrẹ́, tó fẹ́ máa ṣọ̀kadà lákùrẹ́, lọ sí ìlú Ẹlẹ́dẹ kó o lọ gba state of origin ẹ wá ń bẹ̀, ká mọ̀ lótìtọ́ àtòdodo yìí pé ọmọ Ẹdẹ ni ẹ. Wọ́n á ti mọ̀ pé Yorùbá ni, wọ́n á gbà ẹ́, wọ́n á jẹ́ kó o lè ṣọ̀kadà ẹ, wọ́n á gba license, wọ́n á gba certificate, wọ́n á dẹ̀ lẹ́mọ́ machine yẹn pé you are licensed to do ọ̀kadà. Ẹ̀yin gómìnà, mò ń sọ eléyìí fún yín torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Mò ń sọ tèmi. Bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ló ṣẹlẹ̀ lógùn. Mo ń sọ, mo máa ń sọ gbogbo ìgbà nú prógrámù mi. Mo lọ sí Ìkòròdú, mo wá wọ̀kadà tá gbé mi tá fi mí mọ̀nà. Mo pe ọ̀kadà bíi 15, mi ò rọ́kadà ọmọ Yorùbá, Fúlàní ní gbogbo wọn, láàárín ọ̀kadà bíi 100. Mo lọ sí Badagry lọ́dọ̀ kábíyèsí ọba Akran of Badagry. Mi ò mọ palace, mo wá wá ẹni tó máa mú mi dé palace. A pe ọ̀kadà more than 20, mi ò parọ́ náà, ẹ bèrè. Mo lálẹ́ rí, mi ò dárìn tí n bá ti ń rìnrìn mi. Ọ̀kadà bíi 20 aṣáà ń pè wọ́n Fúlàní. Mo ṣáà takú, mo ní tí mi bá ti rọ́kadà ọmọ Yorùbá lè ní, mo ní mi ò ní gbọ́kadà. Mo lọ́kadà yóò ní lídìí wa láéláé tí mi bá ti rọ́kadà Yorùbá. Abá kìíní, abá kejì, abá kẹta, abá kẹrin, 15, 16, more than almost 20 ọ̀kadà, ààrí Yorùbá, Fúlàní, Haúsá. Badagry. Ẹ tẹ̀ fúnra yín, ẹ wò gan, láti yàn níyàn North sí Badagry. No, ẹ wò ó, báwo ló ṣe rí létí yín? For God's sake, for God's sake, báwo ló ṣe rí létí yín láti yàn níyàn north, more than 800 kilometres síra wọn, kó dẹ̀ wá, kó dẹ̀ dominate ibẹ̀ mọ́ wa lọ́wọ́? Ẹ̀yin gómìnà, ẹ sọjí. There is power, there is still power in your hand. Agbára sì wà lọ́wọ́ yín tẹ́ ẹ lè lò. Agbára sì wà níkàáwọ́ yín, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ lè lò. Àwa dẹ̀ sọ fún pé kẹ́ dìde, ẹ ní àwa lẹ́yìn mọ́ gbogbo ọ̀pọ̀ àwọn youth tó ṣe ń pariwo yín tán, pariwo yín tán, pariwo 2022, 2023 tẹ̀lé yín. Àwọn olè tí wọn ò lọ́jọ́ ọ̀la, àwọn irú àwọn youth bẹ́ẹ̀ ló ń pariwo tẹ̀lé yín sà. Tẹ́ bá dẹ̀ wo ohun tó ń lọ nígboro, ẹ rí pé wọn ò pọ̀ mọ́. Àwọn olè tí wọn ò ní future, tí wọn ò ní ọ̀la, tí ò sọpọlọ lórí wọn, àwọn ló ń pariwo 2022, 2023 tẹ̀lé yín o, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin gómìnà. That is another point. Àwọn ọ̀kadà, ẹ ban ọ̀kadà pátápátá nílẹ̀ Yorùbá. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, all the six state pátá, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ṣọ̀kadà, ẹ jẹ́ kó wá register lọ́dọ̀ yín. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ pure ọmọ Yorùbá with evidence. Ọmọ Ondo State lèmi, mo lè gbéra kí sọ pé mò ń lọ sí Abẹ́òkúta, pé mo fẹ́ lọ máa ṣọ̀kadà ńbẹ̀. Tí mo bá ti ní attestation mi tó prove pé ọmọ Ondo State ni mi lótìtọ́ àtòdodo, tí mo dẹ̀ débẹ̀ tán dẹ̀ rí, ó ti parí. So kò dẹ̀ ní possible kí Fúlàní wọ local government tèmi kó lóun fẹ́ wá ṣe attestation, tí mo dẹ̀ rí pé ọmọ Haúsá lélẹ́yìí. Ọmọ Yorùbá tó bá ṣerú State of origin yẹn, tó bá ṣe fún ọmọ Fúlàní, á kú látàyé, á kú, ó máa kẹ̀ látàyé dọ̀run ni. Ó dẹ̀ deserve ẹ̀wọ̀n 21 years. Orílẹ̀-èdè wa tuntun tá à ń wò níwájú yìí, tá a fẹ́ mú yìí, Yorùbá nation yìí, ah, rapid development ló máa wáyé ńbẹ̀. Ẹ jẹ́ ká gbà ná. Ó máa dàbẹ́ ni pé gbogbo àgbáyé lálàá ni. We will rule the world. Wọ́n write it down. Àṣẹ Ọlọ́run ni. We, Yorùbá nation, we will rule the world. Olú Brown, èpè ti mọ́ ẹ, èpè mọ́ ẹ. Olú Brown, ó gbà gbogbo ni wàá wá bí Tinubu 2023. Bó tiẹ̀ fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ, fi bàbá ńlá kú bàbá ẹ, fi gbogbo ọmọ tó bí fi búra pé kó parẹ́ lójú ẹ. Tó Tinubu bá mọ̀ ẹ́ rí, tí Tinubu bá rí ẹ rí, tó o bá jèrè Tinubu rí, fi ọmọ tó bí kò fi búra ẹ. Ìwọ Olú Brown tó fi gbogbo gbà wá sọ̀rọ̀ bí, fi búra. Tó o bá fi lè búra ẹ, má káwọ́ mi sókè fún ẹ. Mo sọ lójú ẹ báyìí, mo challenge ẹ. Fi gbogbo ọmọ tó bí pé Tinubu máa mọ̀ ẹ́ o, ó mà ti fún mi lówó rí, ó mà rí sí mi rí, ó mà tọ́jú ọmọ mi rí, ó mà ṣe kọ̀ọ̀kan fún mi rí. Fi ọmọ tó bí láyé ẹ lárùn àti gbogbo ohun tó ti dání fi búra fún mi lẹ́ni. Mo fẹ́ mọ̀. Tó bá ti lè ṣerú ẹ̀ fún mi lẹ́ni, màá káwọ́ sókè fún ẹ, màá drop fún ẹ lẹ́ni. Ṣùgbọ́n tó bá fi búra fún mi, mò ń retí ẹ, Olú Brown, mò ń retí ẹ o, kó sọ jáde nínú comment ẹ, kó jẹ́ ká gbọ́. Ẹ má jẹ́ kí n fi tiẹ̀ delay tèmi, kí n máa bá ọ̀rọ̀ mi lọ. Mo ti sọ yẹn fún yín. Ọ̀kadà, second thing tí ẹ̀yin gómìnà tẹ́ gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe, mass migration àtọ̀kadà, ó di méjì. Ìkẹta tó tún fara jọ tẹ́ ẹ̀ káràmásìkí ẹ̀, òun làwọn tó ń pè lálálu. Ṣé ẹ mọ àwọn tó ń pè bẹ́ẹ̀? Àwọn alálu, àwọn tó máa ń ti kẹ̀kẹ́, wọ́n á máa fi rin ìlú gbàgàrà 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 gbàgàrà, wọ́n máa káàkiri gbogbo kọ́nàkọ́nà ìlú. Wọ́n á kọ́, kò síbi tí ilẹ̀ dé ní ìlú tí wọn ò rìn dé tí wọn ò mọ̀. Wọ́n á máa sọ fún yín pé àwọn ń wá irin, wọ́n á máa wá, wọ́n á láwọn ń wá irin. Irin náà sọ fún yín pé àwọn ń wá, tàbí kán rà á lọ́wọ́, ẹ̀dà kán rà á tàbí kán máa wá. Wọ́n á máa fi irin lu máṣíìnì kẹ̀kẹ́ tó ń ṣe táyà sí, wọ́n á máa tì í, wọ́n á máa tì í. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá mọ damages tán cause, tẹ́ ẹ̀ bá mọ burú tí wọ́n ń fà, mo sọ fún yín, it is time for you to ban them right away now. Ẹ fagilé, ẹ fagilé, ẹ wọ́gilé, kò gbọ́dọ̀ sírú ẹ̀ mọ́. Ara àwọn agent wọn tán rán tó survey gbogbo ilé kiri nìyẹn o. Tẹ́ ẹ bá ẹ ṣe jàre, Abísóyè Ọlárẹ̀wájú, Abísóyè Ọlárẹ̀wájú, tẹ́ ẹ bá tá a bá ti parí ètò, kẹ́ contact mi please, we need to talk. Tẹ́ bá ti tá a bá ti parí, ẹ pè nọ́mbà mi. Now, get out. O lọ́rọ̀, Olú Brown, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ, máa lọ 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 lọ́wọ́ bí sùn sí, o lọ́rọ̀ lẹ́nu. Now, ṣe ra àwọn alálu tó náà ń ṣa irin kiri àdúgbò wọ̀nyẹn, tá máa lurin mọ́rin, tó máa ṣa irin kiri? Gẹ̀yìn gómìnà ilẹ̀ Yorùbá, you must ban them now, right away. Tẹ́ ẹ̀ bá take step yẹn, ẹ̀ ń kọ lẹ́tà sí wàhálà, ẹ̀ ń kọ lẹ́tà sí ìdààmú, ẹ̀ ń kọ lẹ́tà sí trouble fún ilẹ̀ Yorùbá. Èyí tó wá parí ẹ̀ tí mo fẹ́ kẹ́ act lé lórí, mo ti fún yín ní point mẹ́ta, èyí tó ṣe kẹrin, mẹ́rin yẹn ni màá sọ lẹ́ni káwọn èèyàn dá sí, torí mi ò jẹ́ káwọn èèyàn pè wọlé lánàá. Last one, òun lọ̀rọ̀ ilẹ̀. It is time there must be land regulation law ní ilẹ̀, land ṣáájú, bóyá land usage lẹ́ máa pè or land regulation decree or whatever, èyí lẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé. It is time now tó jẹ́ pé gbogbo ilẹ̀ tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, kò sí àyè láti ta fún àjèjì kankan mọ́. Àwọn tó dẹ̀ jájèjì tó ti possess ilẹ̀ nílẹ̀ Yorùbá, Ẹ ṣá fine ńlá lé wọn lórí sí tí wọ́n bá ti lè san kọ́ get out. Kán san lórí gbogbo ilẹ̀ tán ní pátá. Kéde fi òfin lé gbams henceforth. Kò sáàyè láti ta ilẹ̀ kílẹ̀ fún ẹni àlejò kankan mọ́, fún àjèjì nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́ mi? Lórí títa ilẹ̀ fáwọn àjèjì, òun ní Èkó fi di wàhálà tí mẹ̀kúnnù ò lè gbé bẹ̀, tí ó di pé mẹ̀kúnnù ò lè gbé lẹ́kọ̀ọ́, mẹ̀kúnnù ò lè ní 2 million kó ló fẹ́ ra ilé tó dáa lẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ wípé ẹ ti ṣe gbogbo regulation wọ̀nyí ni pé gbogbo ẹ ti wà, kò ní sí tó ń jẹ́ bẹ́ẹ̀ bọ́, torí pé ẹ̀yin fúnra yín ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti ba ẹ àìkíyèsára, àìkáràmásìkí, ẹ ti fi ba gbogbo nǹkan jẹ́. Kírù mi yìí kí má lè sọ pé with ₦5 million I am going to Lagos to buy a good house, níbi tó ti jẹ́ pé 5 million yẹn gan wàá máa fi owó rent ló máa bá lọ. Nígbà tó bá fẹ́ san 2 million lówó rent, tó fẹ́ san 500,000 fowó agent nìkan, kó tó san ti lọ́ọ̀yà. Mo sọ eléyìí kó ba lè yé yín dáadáa dáadáa. Ara àwọn tó ń ṣe ìpalára fún wa ní ilẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín. Àwọn tí ò yẹ kẹ́ ẹ fún nílẹ̀, ẹ ti fún wọn, ẹ ti jẹ́ kán fi bà nǹkan jẹ́. Àṣírí kan ṣẹ̀ tú sọ́wọ́ mi, mi ò ní sọ. Refinery tí Dangote ṣe sẹ́kọ̀ọ́, ta ló tiẹ̀ ní refinery yẹn gan? Ṣé Dangote ló ní ni àbí Nàìjíríà? Àṣírí yẹn wà lọ́wọ́ mi, mi tí ì ní sọ. Ẹ tí ì rí kankan. Ẹ gbọ́ mi yé? Ẹ tí ì mọ in tó ń ṣubú tẹ̀ wá nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀, ẹ mọ̀ tó ń ṣubú tẹ̀ wá. Tẹ́ bá mọ̀ ni, ẹ mọ̀ ìpè rẹ́rẹ́ ti rún, rẹ́rẹ́ ó ti rún. Now, mo ti fún yín ní point mẹ́rin tí ẹ̀yin governors ilẹ̀ Yorùbá tẹ́ gbọ́dọ̀ fi ṣiṣẹ́ sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn Yorùbá dáadáa, ẹ pín program, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Tó o bá mọ PA governor, sí ẹ jẹ́ kó dọ́wọ́ ẹ̀. Ìwọ PA tó dẹ̀ wọ́n yẹn náà, tí o bá gbọ́ tó dẹ̀ tó ń gbàdúrà ọ̀la fún àwọn ọmọ tiẹ̀ náà, sí ẹ program, jẹ́ kó dọ́dọ̀ ọ̀gá ẹ, jẹ́ kó dọ́dọ̀ ọ̀gá ẹ governor. Ẹ pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, ẹ jẹ́ kán wò ó. This is just an advice to the governors. They are honourable people. Àwọn tó yẹ ká pọ́nlé ni wọ́n, ṣùgbọ́n wọn ò fi ọ̀rọ̀ mẹ̀kúnnù, ọ̀rọ̀ àwọn aráàlú ò jẹ́ wọ́n lọ́kàn. Òun ló ṣe dàbẹ́ ni pé wọ́n dẹni yẹ̀yẹ́, òun ló ṣe dẹni tí tó fi dàbẹ́ ni pé wọ́n dẹni tí wọn ò ní àpọ́nlé. Bíbélì ká bọ̀wọ̀ fún àwọn tó bá wà ní ipò àṣẹ, ṣùgbọ́n àwọn tó wà ní ipò àṣẹ tí Bíbélì ní ká bọ̀wọ̀ fún, àwọn tó fi ti aráàlú ṣe ni. Tẹ́yìn náà bá fi ti aráàlú ṣe, àwa ṣetán àti tò tẹ̀lé yín, ṣùgbọ́n ẹ̀ fi ti ìlú ṣe. Ìyà ń jẹ ọmọ mẹ̀kúnnù, ìyà ń jẹ ọmọdé, ó ń jẹ àgbà, kò táyé lára ẹ̀ kọ́ bí ara sí. A dẹ̀ ń pariwo wípé tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó tún máa jẹ́ kí ìyà yẹn dínkù fún wa. Síbẹ̀ ẹ̀kọ́ etí ikún ni. Òun ló fi dàbẹ́ ni pé yẹ̀yẹ́ yín ń pọ̀ sí lójoojúmọ́. Ṣùgbọ́n tẹ́ bá turn to tẹ́ turn new life, tẹ́ jẹ́ kí etí yín ṣí sílẹ̀ fáwọn aráàlú, tẹ́ ní listening ear sí nǹkan táráàlú sọ, ẹ rí i pé yìnyín máa máa pọ̀ sí ni. Mo dẹ̀ challenge yín, mo sọ̀rọ̀ kan fún gbogbo ẹ̀yin governors. Mo ní kẹ́ ẹ gbìyànjú, ẹ pé protest kékeré, ẹ̀mẹ̀ rally. Nínú rally yín yẹn, ẹ ṣe rọra ṣe sáré ṣe conduct kékeré, kẹ́ ẹ sọ pé tẹ́ ẹ fẹ́ ṣe nìyẹn. Kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn èrò yẹn tó pọ̀ lọ pé tó ẹ má sọ pé ìyà ń jẹ wá, ẹ kàn sọ pé ẹ̀yin ọmọ Ondo State o. The same thing ni gómìnà Èkìtì máa sọ o, the same thing ni ti Ọ̀yọ́ máa sọ. Ẹ kàn sọ, mo fẹ́ fò Ondo State ṣàpẹẹrẹ ni, ẹ̀yin ọmọ Ondo State, ṣé kí Yorùbá sì wà lára Nàìjíríà bí ká dá dúró? Ìwọ tó bá fẹ́ ká dá dúró, nawọ́ sókè. Ìwọ tó o bá fẹ́ ká máa wà lára Nàìjíríà, ká máa lọ, nawọ́ sókè. Kẹ́ ṣe méjèèjì. Ẹ ṣé bí mo ṣe sọ yìí, kẹ́ wo ohun tó máa ṣẹlẹ̀. Ibẹ̀ yẹn ẹ̀ di òtítọ́ mú. Just try it. Tí 1 million people bá wà lẹ́yìn yẹn, tó ní 1 million people lẹ́yìn, mi ò lérò pé ó yẹ kẹ́rù báyìí, Mr Governor. Àti wọ gómìnà Ondo State, àti tèkìtì, àti tọ̀ṣun, àti tọ̀yọ́, àti tògùn, àti ti Èkó, tẹ́ bá ní èèyàn 1 million tó dúró sẹ́yìn yín, Tó dẹ̀ dá yín lójú pé 1 million yìí dúró, kò yẹ kẹ́rù ó bà yín. So ó mì pé ìkàlẹ̀ ń ṣe, kì í ṣe ẹ̀rù Nàìjíríà ló ń bà yín. Ìkàlẹ̀ sì ń ṣe tara yín nìkan lẹ tì mọ̀. Ṣùgbọ́n mò ń bẹ̀ yín wípé ẹ fi ìkà yẹn sílẹ̀, ẹ fi ìkà yẹn sílẹ̀, ẹ fi èké yẹn sílẹ̀, kẹ́ dúró lórí òtítọ́, kẹ́ jẹ́ kí more than 1 million tá à ń sọ yẹn kó support yín. Ẹ̀yin ò mọye millions of people tó ń pariwo pé Yorùbá nation ló kàn l'Ondo State nìkan, kí má sọ̀rọ̀ Èkìtì, kí má sọ tọ̀ṣun, kí má sọ tọ̀yọ́, kí má sọ tògùn, kí má sọ ti Èkó, ká má wàá sọ ti àwọn Kwara mọ́, ká má sọ ti Kogi, ká má sọ ti àwọn Ìṣẹ̀kírì. You don't know the millions of people tí wọ́n na agitate pé dandan dandan Yorùbá ni. Ẹ try ẹ mọ, ẹ rí òtítọ́ nínú ọ̀rọ̀ mi. Mo fẹ́ fún àwọn èèyàn láàyè kan sọ̀rọ̀. 070, nọ́mbà yẹn wà available, ẹ bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀ yẹn: 07046092484, 07046092484. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá pè máa gbé. Nọ́mbà yẹn ti wà available. Ẹ ó yá, ẹ máa try, ẹ máa try, ẹ máa try ẹ. Ó wà available, ẹ pè, ẹ pè, ẹ jẹ́ ká gbà pé bíi méjì. Ẹ̀yin tẹ́ ń challenge wa pé àjẹkẹ́ pè ní o, òun mo ṣe ṣí ojú òpó lẹ̀ lẹ́nu. Àmọ̀ràn ni mo wá fáwọn gómìnà, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ bá wa fi mọ́ àmọ̀ràn yẹn fún wọn ni, kẹ́ bá wa bẹ̀ wọ́n ni, so that kán lè gbọ́, kán létí gbọ́, kán láyà àgbàṣe, gẹ́gẹ́ bí àdúrà ṣẹlẹ̀ Ọlọ́run fún wa létí gbọ́ àtàyà àgbàṣe, kọ́lọ́run kó fún wọn létí gbọ́, kó fún wọn láyà àgbàṣe. Ó yá, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Hello.
Hello, Mr. Luka.
Ẹ ṣe gan ọbọlẹ tí ń pè wá.
Láti Italy ni o.
Òkè láti Ìtàló, ẹ gbóhùn sókè o, à ń gbọ́ yín o, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, ìmọ̀ràn mi fún àwọn gómìnà wa ni pé ṣé àwọn gómìnà wa, ṣé wọ́n máa rí gbogbo nǹkan tí ó tó ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tí àwọn agbé nípa yìí, ṣé wọ́n máa rí ni? Kọ́dẹ̀ jọ kọ́ torí Ọlọ́run, kọ́ bá wa wá, kọ́ bá wá wọ̀rọ̀ kó fi tàdà. Àwọn federal government ló tún ta gbogbo ètò mọ́ wọn lọ́wọ́ sí. Ṣé wọn ò lè ṣe meeting tó máa fún àlùbáríkà tó ti dé bá orílẹ̀-èdè Yorùbá ni? Kán jọ o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n o. Lọ́sẹ̀ gbogbo bá ṣe ń gbọ́ gbogbo eléyìí lónìí lọ́la yìí, kò dáa, kò dẹ̀ bójú mu.
Ẹ ṣe.
Ọlọ́run náà tó fẹ́ bára wọn sọ òdodo ọ̀rọ̀.
Ọlọ́run àkọ́ wa mọ̀ sí.
Ẹ kú ètò, ẹ ṣé gan o.
Ẹ ṣé, àdúpẹ́.
À ń gbádùn yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run á dáàbò yín, Ọlọ́run á dáàbò bò yín o.
Àmín, àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan. Hello, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o, bó lẹ ti ń pè?
Hello, ọmọ ló ka ikú kan.
Ẹ ṣé gan, bó lẹ ti ń pè? Orílẹ̀-èdè wo lẹ ti ń pè wá? Ok o, ẹ gbóhùn sókè.
Láti South Africa la ti ń pè yín o.
Láti South Africa, ẹ ṣé gan, ẹ gbóhùn sókè.
Wọ́n ní ẹ̀sọ́ Ọlọ́run jẹ́ kí wọ́n túbọ̀ gbọ́. Mo mọ̀ pé àwọn èèyàn wa ti ń gbọ́ díẹ̀díẹ̀, etí wọn ti ń ṣí òbọ̀. Ọlọ́run ṣàyẹ̀ kan túbọ̀ gbọ́.
Àmín, àṣẹ.
Òun làdúrà tí mò ń gbà. Àwọn gómìnà wa yìí ṣe rí, in fact, ọ̀rọ̀ tẹ́tẹ́ ẹ̀ sọ ní alẹ́ àbírọ̀lẹ́ yìí, ó tiẹ̀ ó make sense sí mi gan. Ṣe rí ọ̀kadà in general, tán bá lè ban ọ̀kadà, in fact, ó máa help ilẹ̀ Yorùbá a lot. Ó máa go very very far láti help wa, láti help movement wa yìí, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn, ó dàbí ìgbà tó yẹ pé bí àwa ọmọ Nàìjíríà bá ṣe wà ní South Africa yìí ń sìn, kí ọmọ Nàìjíríà kan ká wá ní opportunity, ká wá dé ipò agbára, ká wá mú constitution yẹn, ká wá change ẹ̀ kó wá favour àwa ọmọ Nàìjíríà ju àwọn ọmọ South Africa lọ. Ṣé mọ̀ pé ọjọ́ ọ̀la tó bá yá, in future, ogun máa ṣẹlẹ̀?
Dandan ni.
Because àwọn tó jẹ́ ọmọ South Africa, wọ́n máa wò pé àwọn people yìí, ìtàn máa jáde fún wọn pé they are foreigners, they are not part of us, but now they are the one in charge of power, they are the one ruling us. So kò sí ni kí ogun má ṣẹlẹ̀ láti gba agbára yẹn padà lọ́wọ́ wọn. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Àwọn Fúlàní wọ́n migrate wọ Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti di ipò agbára mú. So tí ò bá sí ogun, tí ò síjà, a lè gba mandate wa padà lọ́wọ́ wọn o.
That is one thing tí àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀. So ọ̀rọ̀ tẹ́ wá sọ pé kán ban ọ̀kadà yẹn, àdúrà ṣáà ni mò ń gbà pé kọ́nà jáde káwọn gómìnà yìí kí làákàyè wọn kàn tiẹ̀ ṣí, because làákàyè wọn ò pé. Ṣe understand? Ìkàdẹ̀ tún ni wọ́n at the same time. Ṣùgbọ́n àdúrà mo wá ń gbà báyìí, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn pé Ọlọ́run tiẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ tí Ọmọlúkà tẹ̀ sọ ìkó tiẹ̀ wọ àwọn pípì létí, kí làákàyè wọn tiẹ̀ ṣiṣẹ́ for a second, for just for a second, pé ah, ọ̀rọ̀ màlélẹ́ yìí, because àwọn people yìí wọ́n ti gba ilẹ̀ mọ́ àwa Yorùbá lọ́wọ́. Àwọn elite wọn, àwọn olórí wọn, wọ́n ti dipò agbára mú. Àwọn tó tún wà nísàlẹ̀, wọ́n ti gba gbogbo ilẹ̀ tán. Àwọn náà ń ṣọ̀kadà, àwọn náà ṣe bambiala, àwọn náà ṣe sóbàtà. Gbogbo bí wọ́n wà, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tèmi ti dé ńgbà tèmi ṣe wà Nàìjíríà, mi ò rí ibi tí wọ́n ò sí. Ṣe understand? So tó bá lè ban ọ̀kadà yẹn, that will be the first solution to our problem ní ilẹ̀ Yorùbá. Then secondly, àwọn tí wọ́n ń pè ní kí ni wọ́n máa ń pè wọ́n yìí, àwọn tó máa fi ń jọba nílẹ̀ Yorùbá yìí náà, tó bá tá bá lè rí kankan ṣe sí, tá bá lè wá solution sí yẹn náà, ó tún máa solve ara problem wa, because àwọn people yẹn gangan gangan ní agbódegbà fún àwọn kidnapper ní ilẹ̀ Yorùbá.
Àwọn Sẹ́ríkí.
Àwọn gangan ní agbódegbà fún àwọn terrorist ní ilẹ̀ Yorùbá. Tí àbámọ̀ ká tètè máa mọ̀, àwọn gangan ní kí ló máa ń pè, olórí wọn, olórí àwọn terrorist nílẹ̀ Yorùbá. So káwọn èèyàn wá mọ̀. So nǹkan tí mo ní kí n dá sí nìyẹn o.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes o.
Ẹ jẹ́ ká gbé kọ́ bàbá wa, wọ́n ti gbìyànjú látàárọ̀. Tó daddy, ẹ gbóhùn sókè o.
Hello.
Hello bàbá, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní nǹkan tí màá sọ fún irú ìṣíníyè, irú ìṣítí yìí. Ẹ́ àyà mi dẹ̀ ń já ǹgbà tí mò ń gbọ́. Ah,
Ẹ má jáyà, daddy.
Ẹ báwo láti wá ṣe báyìí táwọn ẹ̀yin gómìnà, ẹ jọ̀wọ́, bó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ Mr. Ọmọlúkà, kí ló tún kù? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń jíròrò lórí kinní ládùúgbò wa, àwọn ṣáríṣárí, àwọn ọlọ́kadà. Nígbà tẹ́nìkan bá tún wá láti wá sọ báyìí, kò sí ohun tó burú ńbẹ̀ kí ènìyàn jẹ́ olórí kí àkíyèsí ẹ̀ má tètè kinní kan. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni pé àkíyèsí ẹ̀ sí, kí ló tún kù ju pé ká ṣe a máa rẹ́ni bá ní sọ o, ó kù àti gbọ́. A wà lẹ́nu ẹ̀ o,
Ẹ ṣé daddy, ẹ ṣé, àdúpẹ́.
a wà lẹ́nu ẹ̀.
Ẹ ṣeun.
Ó ti pẹ́ tí mo ti dúró ní prógráàmù yìí kẹ́yìn, ó tẹ̀ máa ń dùn mí ṣáá ni. Ṣùgbọ́n ta lẹ́yìn mo ṣe ni mo ń sọ ṣíṣọ́ ni mo sọ ta lẹ́yìn mú báyìí.
Ẹ ṣé daddy, ẹ ṣeun sà, ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run á bá wa ṣe o, Ọlọ́run á bá wa ṣe.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun.
Etí ẹni tó bá di Ọlọ́run fúnra á bá wa fa igi yẹn yọ létí wọn.
Létí.
Eléyìí pọ̀ jù.
Ẹ ṣé daddy, mo dúpẹ́ sà.
Nígbà tí èèyàn rí ikú tó ń bọ̀ bí eléyìí, irú gan.
Ọlọ́run. Ah, network ó ti cut, ó ṣà ń six ó six. Ẹ jẹ́ ká gba ìpè kan àbí méjì sí, ẹ jọ̀ọ́. Ó yá, ẹ pè wá wọlé, 07046092484, 07046092484. WhatsApp only, WhatsApp nìkan ni o. Ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì sí, ẹ jọ̀ọ́, ká lè round up tún ti ẹ̀mí. Ẹ ṣé, mo dúpẹ́. Okay. Tó tí ò bá ti sí kọ́ọ̀ tó fẹ́ wọlé, ẹ jẹ́ kí fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn pátápátá. Ẹ bá wa pín ètò yìí. Ìwọ tó o bá jẹ́ PA tàbí SA tàbí tó ṣàsúnmọ́ lóṣèlú, ṣí ẹ kíní ìjẹ́ kan wò ó. Ó lè jẹ́ ọ̀rọ̀ yẹn ló máa ṣí wọn níyè, tó máa ṣí wọn létí tí wọ́n á fi gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣí wọn nínú, ẹ ṣí wọn létí, ẹ jẹ́ kán gbọ́. Mo bẹ̀ yín ni nítorí tọlọ́hun, ojú ò ní tì yín. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tán bá ti lè ìkọ̀ọ̀kan là ń yọ ṣẹ̀lẹ́kù, wọ́n máa mú lẹ́yọlẹ́yọ ni tí tó fi dórí àwọn bambí ala wọn, gbogbo wọn la máa kó lọ.
Oníkálukú á gbọ̀nà lú ẹ̀ lọ, kẹ́ lọ́ máa bá ń bí àlàyé lọ́hùn. À ń bọ̀, kò tó táìmù. Ẹ ṣé, mo dúpẹ́. Láti wá parí ọ̀rọ̀ mi, mo sọ ọ̀rọ̀ kan nínú program tí mo ṣe lọ wípé awareness wa, a fẹ́ mú lọ́kùnkúndùn lọ́dún yìí. Mo bẹ̀ yín, a nílò mọ́tò kírìn yẹn lè rọrùn fún wa. A ti bẹ̀rẹ̀ already, a ti ń rìn. Ṣé mọ̀ pé mo sọ, kì í ṣe gbogbo ibi tá a bá lọ náà la máa jẹ́ kẹ́ ẹ la máa gbé sórí afẹ́fẹ́. Ìmí wà tó jẹ́ pé secret la máa ṣe pàdé tá a dẹ̀ máa bá wọn sọ. Mo ti lọ sáàfin ọba kan lọ́dún yìí báyìí. Nínú ẹnu táwọn ní yíyá yìí, mo ti lọ palace ọba tí mo di bá wọn ṣe pàdé tó dẹ̀ ní ta àjọ sọ. Mi ò ní ìdá ti sọ pọ́ bàbá ẹ̀ báyìí, torí ntọ́ba yẹn sọ, mo rí i pé kì í ṣe ti máa gbé jáde. Òun mo fi sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ pé ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ ojúlówó, pé ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀, torí pé kí ni tí mo gbọ́ lẹ́nu kábíyèsí yẹn, ọba gidi dẹ̀ ní nílẹ̀ Yorùbá, kì í ṣe ọba yẹpẹyẹpẹ. Ní tí mo gbọ́ lẹ́nu ẹ̀, ó fi mí lọ́kàn balẹ̀ yìí pé kò sí tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run sì lè lo àwọn ọba fún wa. Ara àwọn ìrìn tó wà lẹ́sẹ̀ mi nìyẹn. A fẹ́ mú ìrìn yẹn lókùnkúndùn, ká rìn, ká bá wọn kan sọ̀rọ̀, ká ṣí wọn níyè from palace to palace, láti government house to government house. Any office tá a bá wọ̀ tán bá kọ̀ọ̀kan lé wa dànù, a máa lọ. Àwọn ọ̀gá ilé iṣẹ́, àwọn private companies, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn ọ̀kadà union, àwọn driver union, àwọn ẹgbẹ́ aláta, àwọn ẹgbẹ́ tailor, gbogbo wọn pátá láti list tá a máa fi ṣiṣẹ́ ṣe lọ́dún yìí from state to state, láti ṣí wọn níyè pé ẹ wá, inú ìgbèkùn lẹ́wà, oko ẹrú lẹ́wà, ẹ sọjí, à ń lọ sórílẹ̀-èdè tiwa. Ẹ ràn mí lọ́wọ́ kí nìyẹn lè rọrùn fún mi. Mọ́tò tá à ń sọ báyìí kò kọjá àǹtẹ́nìkan ṣoṣo nù yín lè gbé fún wa. Tágbára ẹnìkan ò bá dẹ̀ gbé, ẹ̀yin bíi mélòó kan, ẹ kóra yín jọ pọ̀, ẹ jọ sọ kẹ́ẹ̀dẹ̀ gbé kan. Ọmọlúkà, ọ̀yá, máa lo eléyìí fún iṣẹ́ yìí náà ni kó lè fi rọ̀ mí lọ́rùn ni. Ẹ̀yin gbà bá ṣàtà mọ́tò tí mọ́tò bá gba 100,000 lọ́wọ́ mi fún ọjọ́ méjì mẹ́ta tó lò, àti wípé mọ́tò tèmi fúnra mi ní tí mo ń gbé rìn, tí mo dẹ̀ rọra, tí mo dẹ̀ répo 20,000, 30,000 sí, tó dẹ̀ lu odidi ọjọ́ bíi mẹ́rin márùn-ún, ṣé yàtọ̀ sínú méjèèjì? Get out. So n tí mò ń gbìyànjú láti sọ fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún ọ̀rọ̀ awareness. Ẹ mọ̀ pé tí bá ti ní mo fẹ́ ṣe nǹkan, màá ṣe. Mi ní dójú tẹ̀yìn olólùfẹ́ mi, torí mo mọ̀ yín. Mi ò gbọ́dọ̀ jẹ́ kórúkọ tèmi ó bàjẹ́ lọ́dọ̀ yín. Kẹ́ni àìrọ́ ló pa, ó parọ́, ó ti gbowó mọ́tò tàbó tiẹ̀ ti gba mọ́tò, kò rà, kò ṣe kankan. Mi ò fẹ́ kí ìyẹn ó wáyé. So ẹ trust mi, n tí mo ní mo fẹ́ ṣe, màá ṣe. Tèmi ni pé ẹ fún mi ní backup, ẹ tì mí lẹ́yìn kí iṣẹ́ yẹn lè rọrùn fún mi. Mi ò ń dárìn, mo láwọn team tí mò ń kó mọ́ra tájọ ń rìn, so that kó lè ṣe kí ìrìn yẹn lè jọjú, kó lè ṣe é rìn. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ yẹn. Ẹ kóra, bó jẹ́ ẹ̀jẹ̀ yín márùn-ún, ẹ̀yin 10, gbogbo ń tà sọ with ₦3 million ẹ ṣe. How much is ₦3 million? Kò tí ì pé 6,000, kò ì pé $6,000. Yes, adẹ̀ lè réyàn kan ṣoṣo tó lè fún wa ní $1,000. Ńgbà bá réyàn tó lè fún wa 1,000, èèyàn bíi mẹ́fà tẹ bá máa kóra yín jọ with kẹ́yìn mẹ́fà tàbí 10 gan, tẹ bá pé 10, ẹ dà ní 600,000, $600,000. Tẹ bá máa kó jọ, ó pé ó di $6,000. Lẹ bá send ẹ̀ ní mọ́tò bá dúró, níṣẹ́ bá ń tẹ̀síwájú. Kí ló tún kù? Kò ju owó tẹ fi ń jẹ chicken, kò ju owó tẹ fi ń jẹ burger. Ẹ̀yin náà mọ̀ kí ìrìn yẹn lè rọrùn fún mi mo ṣe ń sọ. If not, I won't come. Ọjọ́ tọ́lọ́run bá kọ pé Ọmọlúkà ra tó bá wù ẹ́, màá rà á. Tọ́lọ́run bá kọ pé màá ra ilé ńlá, màá ra plane, màá ra gbogbo ẹ̀, mo ti máa rà á. Mo dẹ̀ mọ̀ pé màá rà á tá a bá gba Yorùbá Nation yìí tán, tí mo bẹ̀rẹ̀ sí ní utilize gbogbo tó wà ní ọpọlọ mi. Ìgbà yẹn lè máa mọ̀ pé ẹ́ màmá wa MKO Abiola ló sọ̀rọ̀ yẹn. Mo wò nínú interview, ó ní billionaire pọ̀ nílẹ̀ Yorùbá, ó ní wọ́n lọ sálálú ní. Òótọ́ náà sọ. Mo jẹ́ kan nu, èmi jẹ́ kan nu wọn, mi mọ́ tiẹ̀ o. Mo wà lára àwọn billionaire tí màmá yẹn ń sọ. Billionaire ní ti dọ́là ní omi ìsọ náírà o. Èmi Ọmọlúkà tẹ̀ ń wò yìí, mo jẹ́ kan nu wọn. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Àṣẹ Ọlọ́run ni. Ikú kan ò ní pa mí, àrùn kan ò ní sọ mí lọ́jọ́, láṣẹ Olódùmarè. Kò ní ju báyìí lọ lénìí. Ẹ jẹ́ ká tún pàdé lọ́la lórí ètò yìí, Ọmọlúkà Great TV. Ọmọlúkà yìí rèé o, kò pé méjì. Ẹ bá mi pín, Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn gómìnà, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn kọmíṣánná, ẹ jẹ́ kó dọ́dọ̀ ọba, ẹ jẹ́ kó dọ́dọ̀ senator, ẹ jẹ́ kó dọ́dọ̀ rep, ẹ jẹ́ kó dọ́dọ̀ assembly àtàwọn speaker wọn lóríṣiríṣi. Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn pátápátá. God will bless you. Thank you very much. Ọmọlúkà yìí nìyẹn, kò pé méjì. Á tún pàdé ní ọ̀la. Ọ̀la yẹn, special program ni mo mú bọ̀. Ẹ máa rí lọ́la. Ó máa nẹgba, ó máa tíkẹ́tíkẹ́tíkẹ́. Oòduà gbè wá o.